Gbogbo agbára, gbogbo agbára o Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ Fúlàní, kò sí lọ́wọ́ Buhari rárá. Gbogbo agbára láyé lọ́run, gbogbo agbára o Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ agbára ayé o, kò sí lọ́wọ́ politician Ọlọ́run o. Gbogbo agbára láyé àtọ̀run, gbogbo agbára o Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró o, hallelujah, ó yá lanu, ilẹ̀ lanu, agbára ọ̀tá Yorùbá Nation wọlẹ̀, agbára Ọlọ́run dúró o, hallelujah o. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, bí ó ti wà láti kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo gbé ọgbọ́ Ọlọ́run ìyanu, mo yìn ọ́ lógo nítorí tó ṣeun táànú rẹ̀ dúró láéláé. Mo gbé ọ̀gá lórí gbogbo ọmọ ẹgbẹ́ àwa Ìmọ́lẹ̀ Ńlá Ògo Adúláwọ̀, mo yìn ín lógo nítorí tí ẹ ṣeun tí àánú yín dúró láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àfàdúrà jagun Ìmọ́lẹ̀ Ńlá Ògo Adúláwọ̀, ògo ní Jésù Kristi lókè ọ̀run, torí tí ó ṣe táànú dúró láéláé. Agbára àbọ̀ Ọlọ́run kó dáàbò bò wá ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára ọba tó pè mí tó rán mi níṣẹ́. Gbogbo agbára tí gbogbo ọ̀tá ń lò lórí gbogbo àwọn ọmọ Ìmọ́lẹ̀ Ńlá Ògo Adúláwọ̀, ó yá kó máa pasán. Agbára wọn kó máa lù wọ́n, nítorí gbogbo ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló fi ń lù ó. Agbára tí gbogbo àwọn ẹni burúkú tí wọ́n ń lò lórí gbogbo Yorùbá Nation àti ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Ńlá Ògo Adúláwọ̀ àti àfàdúrà jagun, orúkọ Jésù, agbára wọn ó yá kó pasán lé wọn lórí. Ọlọ́run yá, lórúkọ Jésù, mo wá mú bàbá wa lórí tẹ́ńtẹ́ń tí ń ṣe olùdarí ìkànnì náà, Olúwa bá máa darí rẹ̀. Ó ti rí lọ́mọ kékeré, ó tó gbé iṣẹ́ àgbàlagbà yìí lọ́wọ́. Ẹ̀mí ọgbọ́n àti òye tí yóò lò, Ọlọ́run bá mi yọ̀ǹda fún. Agbára ìgbéraga kó má sì wọ ọkàn rẹ̀, agbára ìjọnilójú kó má sì wọnú ayé rẹ̀, agbára ìforíbalẹ̀ àti ìtẹ̀kùnbá ìforíbalẹ̀ tó fi fún Ọlọ́run kó jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí láyé rẹ̀. Agbára ìtẹríba tó fi fún jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa gbòòrò nínú ayé rẹ̀. Agbára ìnagídí, Ọlọ́run kó má sì jọba nínú ayé rẹ̀. Mo gbé ọ̀gá ní tẹ́tí gbọ́ tí ẹ ti gbà táàmì ti dúdú láíláí. Ògo ni forúkọ ẹ lókè ọ̀run. Bàbá mi àti Ọlọ́run mi, mo máa dúpẹ́, mo gbé ọ̀gá Ọlọ́run yanu ní gbogbo tí o ti ń bá wa rìnrìn àjò Yorùbá Nation bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Ọ̀tá gbógun, ọ̀tá fẹ́ tilẹ̀kùn rẹ̀, ṣùgbọ́n wọn Ọlọ́run ò gbà. Ògo ní forúkọ ẹ lókè ọ̀run. Bàbá mi àti Ọlọ́run, mo máa dúpẹ́. Onírán mi létí iṣẹ́ ọwọ́ mi àtijọ́, bẹ́ẹ̀ mi kì yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ rán ẹ létí iṣẹ́ ọwọ́ rẹ̀ àtijọ́, Ọlọ́run ìyanu. Jẹ́ rán ẹ létí ní ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ Íjíbítì, tí ìyà ń jẹ wọ́n, tí a fagbára ju náà sì ń fagbára ṣe wọ́n léṣe, tí àwọn fàmílétè ń tutọ́ sì ń fìyà jẹ wọ́n. Fún àwọn ta ló máa mú mẹ́ sì ń dá sìríà fún wọn. Wọ́n máa ké pe Ọlọ́run ìyanu, ẹkún wọn dé ọ̀dọ̀ rẹ bàbá. Bàbá mi àtọ́run, ṣùgbọ́n ní ìgbà wo tí ìyà wọn fi pẹ́, Ọlọ́run ìyanu, Mósè má sì ń dàgbà, ó ń dàgbà, ó ń dàgbà, ó ń dàgbà. Nígbà tí àkókò tó, ó pe Mósè, ó ní kó lọ kó wọn jáde. Ó sì pe Mósè, ó ràn lọ́wọ́, ó sì kó wọn jáde kúrò nínú oko ẹrú. Ọlọ́run ìyanu, bàbá, iṣẹ́ ọwọ́ rẹ̀ àtijọ́ ni. Ọlọ́run ìyanu, Yorùbá ní Yorùbá, ọmọ Yorùbá lábẹ́ lókoṣo 419 tá à ń pè ní Nàìjíríà àti ń jìyà látọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n Sunday Igboho, wọn bí ó ń dàgbà, ó ń dàgbà, ó ti tó ìgbà àti àkókò. Ọlọ́run ìyanu, Sunday Igboho wá jẹ́ láti kó wa. Àmọ́ àwọn kan wá pẹ́ra wọn ní alágbára, wọn láwọn máa di lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run, ta lẹni náà tó lè bá aṣọ ọwọ́ rẹ jẹ́? Ta lẹni náà tó lè pa ẹni tí wọ́n bá tì lẹ́yìn? Ta lẹni náà tó lè dojú ti ẹni tí ìwọ ti gbàlà? Ọlọ́run yanu, Sunday Igboho wá bá mi lọ́rẹ̀ mẹ́rẹ̀, bàbá mi dúró tì. Ó ti jáde, ti dúró gẹ́gẹ́ bí Mósè ilẹ̀ Yorùbá. Ọlọ́run yanu, bàbá Ọlọ́run mi mímọ́, bàbá bá mi dúró tì, bá mi dúró tì. Ọlọ́run yanu, bá mi máa ro ní agbára. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn wọ̀nyí, ṣé ẹ rò pé agbára yín ló ṣe mọ́bi tó wà ní? Kì í ṣe agbára yín. Ṣé ẹ rò pé ìmọ̀ ọ̀tẹ̀ yìí tí ẹ gbà tí ẹ fi lọ dènà rẹ̀ ní pápá ìkó òfurufú tí ẹ fi mú, ẹ rò pé agbára yín ni? Kì í ṣe agbára yín ni. Nítorí Ọlọ́run sọ, ó ní amúlòdòdó tánjú nítorí kí ọjọ́ òbí ba lè kọjá lọ. Bàbá mi àti Ọlọ́run mi, jẹ́ ń sọ fún ọ, ní ìgbà tó mú Sunday Igboho wípé kó máa sẹ̀mí, kó máa gbàgbára lábẹ́ ẹ̀mí ọ̀gá ògo Ọlọ́run Elédùmarè, àwọn kan kóra wọn tó pé àwọn ti gbàgbára rẹ̀ jẹ́, àwọn ti ṣe léyìí gbọ́ náà. Ayé kọ́ ló fún lágbára, ènìyàn kọ́ ló fún lágbára, Ọlọ́run ló fún lágbára. Bàbá mi àtọ̀run, gẹ́gẹ́ bí wòlíì tó sọ wípé àṣírí rẹ̀ ń bẹ láàrin wa àti wòlíì rẹ̀. Bàbá mi àtọ̀run, ní ìgbà tí àkókò tí Sunday Igboho bá máa jáde láìpẹ́ yìí láti bẹ̀rẹ̀ iṣẹ́ tí o gbé rán, bàbá, bó ṣe tí Mósè kò lè bá mi tì lẹ́yìn.
Ọlọ́run yanu, bàbá jẹ́ ẹran létí iṣẹ́ wa àtijọ́ àwọn tó ti ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láyé ìsinsìn. Ọlọ́run yanu, mo rántí ní ìgbà tí àwọn ọ̀tá Mósè tí wọ́n jẹ́ kó dúró, wọ́n jẹ́ kó rọ́nà lọ, tọ́nà àwọn ò ní gbà kó ṣe kó ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ ẹ̀yà àti àṣeṣe àṣeyege. Ọlọ́run yanu, jẹ́ ẹran létí ohun tó ṣe dáadáa Abrahamu àti Àgòmárà àǹgbà tó dìtẹ̀ mọ́ Mósè. Bàbá mi àtọlọ́run, ṣèbí ilẹ̀ lanu gbé wọn mẹ̀mẹ́. Bàbá mi àtọlọ́run yanu, àwọn kan náà ti dìde lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé, lágbà, wọn ti kóra wọn jọ. Wọ́n làwọn dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho pa àwọn òníjọ́ ṣàṣeyọrí. Bàbá mi àtọlọ́run, gẹ́gẹ́ bí wòlíì rẹ, Ọlọ́run yanu, ikú gbígbóná tẹ́lẹ̀ kò kú rí, gbogbo ọ̀tá Sunday Igboho jẹ́ kó bẹ̀sẹ̀ máa kú. Ilẹ̀ tó lanu tó gbé Ádámù, Abrahamu àti Gòmórà tó gbé wọn mì, ó yá dátàní, ó yá ilẹ̀ náà kó lanu kó bẹ̀rẹ̀ sí máa gbogbo ọ̀tá Sunday Igboho mì. Bàbá mi Ọlọ́run ní nígbà tí àkókò tó bá máa jáde láti bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó gbé lọ́wọ́, láti yanjú, láti parí rẹ̀, agbára tó nílò, Ọlọ́run bá mi fún. Agbára tí ó fi kó wa dé ilẹ̀ lérí, bàbá mi bá mi fún. Jehovah bá mi fún. Ọlọ́run Mẹlikisẹ́dẹ́kì bá mi fún. Yahweh bá mi fún. Jésù Kristu ọmọ Bethlehem bóyá bá mi yọ̀ǹda fún. Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá ẹ̀ bá mi dójú tì wọ́n. Bàbá mi àti Ọlọ́run mi o, mo máa mú Professor Banji Akíntóyè wá síwájú rẹ̀. Ah, bàbá dáadáa, èyí tó kọ̀ pé ìyà ń jẹ àwọn ọmọ òun fẹ́ jọ wọ́n. Bàbá mi àtọlọ́run mi, bá mi fún ní ẹ̀mí gígùn àtọjọ́ ogbó. Ó lè ti pẹ́ lóòótọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní jàjà yìí, jẹ́ ẹran létí sọ̀rọ̀ àtijọ́. Ọlọ́run yanu, ó ti ṣèlérí fún bàbá Akíntóyè wípé òun ni yóò na àsíá Yorùbá Nation sókè. Bàbá màtọ́, gẹ́gẹ́ bí o ṣe ṣèlérí fún Abrahamu, ó ní yóò rí irú ọmọ rẹ̀ tí wọ́n máa ṣoríire. Ó mà wá sí ìmúṣẹ. Kí ló fà tó fi máa wá sí ìmúṣẹ láyé Abrahamu? Òun ni wípé ó fún Abraham ní ẹ̀mí gígùn àtọjọ́ ogbó. Bàbá wa Bánjí Akíntóyè, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run aláàyè, mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn yìí yọ̀rọ̀ ẹ̀. Ó yá, agbára ẹ̀mí gígùn àtọjọ́ ogbó tí wàá fi kóra wa, tí wàá fi kó wa dé ilẹ̀ lérí, tí wàá fi nu àsíá náà sókè, ogun ọ̀run kó yanjú rẹ̀ fún ọ. Bàbá mi, kò fi fún Ọlọ́run yanu. Omi ara àti ẹ̀jẹ̀ ara àti iṣan ara rẹ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀, ó yá, ẹ máa gba ọ̀tun, ẹ máa jí bí ọmọ tuntun, nítorí oníṣẹ́ tí Olúwa gbé lọ lọ́wọ́. Ọlọ́run ò kì í rán òkú níṣẹ́, Ọlọ́run kì í rán níṣẹ́ kó má parí iṣẹ́ rẹ̀. Ọlọ́run ti gbé sílẹ̀ lọ́wọ́. Ó yá, bàbá mi àtọ́lọ́run, ó yá, wàá parí rẹ̀ láyọ̀, ọ̀ kó wa débẹ̀. Ọlọ́run yanu, ìdí tí Bánjí Akíntóyè gbúdọ̀ kó wa débẹ̀ ni wípé tó bá kó wa débẹ̀, tó wá tá wá jọ wà, tá jọ kọrin ọpẹ́, tá jọ kọrin ìyìn, ìyẹn gógó ni ìwọ Ọlọ́run ni ìyìn àti ọpẹ́ rẹ̀ wá pé òun ló wá pé ṣanṣanṣan tí gbogbo ẹ̀ hàn pé yes, Ọlọ́run ti ṣe. Àwọn àjọ kọrin pé ó ti ṣe o, bàbá ti ṣe. Ọlọ́run yanu, ìdí èyí ló gbúdọ̀ fún ní ẹ̀mí gígùn àtọjọ́ ogbó. Bàbá Akíntóyè lónìí yà tẹ́wọ́ gbà agbára àṣẹ tí ń bẹ lórí tán àti ahọ́n mi, mo lu gbogbo ẹ̀ papọ̀ sí Akíntóyè lónìí. Ó yá, gbẹ̀mí gígùn, gba ọjọ́ ogbó nínú ìrọ̀rùn mi, òun ni mo gbé fún ọ. Yá, gbà á, máa lò nínú ìrọ̀rùn. Ògo ni fún bàbá lókè ọ̀run. Àbúrò àwọn gbé ọ̀gá. Ọlọ́run yẹn, àwọn kan máa kóra wọn jọ, wọ́n ní alágbára ni àwọn lórílẹ̀‐èdè location 419 tá à ń pè ní Nàìjíríà. Wọ́n ní alágbára ni àwọn, gbogbo sí nǹkan tí àwọn ò lè ṣe, wípé táwọn bá sì wà lórí ilẹ̀ aláàyè, Yorùbá Nation ò ní ṣiṣẹ́. Ah, ta ni ìwà gbéraga? Ta ni òkè kéékèèké níwájú Serubábélì? Ta ni ìwọ náà? Ọlọ́run yanu, jẹun ẹlẹ́tẹ̀ tó gbéraga níjọ́ wọn mẹ́ òun á ṣèbí kò lè á ti gbéraga. Ó gbéraga níwájú Ọlọ́run Ísírẹ́lì. Ó ń ta ló lè gbà wọ́n ní ọwọ́ òun? Ṣèbí Dáfídì ọmọ ọdún 12 ní ìgbà òní, ṣe bóun ló pa Gòláyátì. Bàbá mi àti Ọlọ́run mi o, níwájú gbogbo àwọn agbéraga yìí, bàbá ò fi ìdájọ́ wọn lé Sunday Igboho lọ́wọ́. Ọlọ́run, fi ìdájọ́ wọn lé Sunday Igboho lọ́wọ́. Bàbá mi àtọlọ́run, mo gba àdúrà fún gbogbo àwa tá a gbé Yorùbá Nation lótìtọ́ àti lódodo, tí a kì í ṣọlọ̀tẹ̀, tá a gbé dání, tá a fẹ́ pé ká bọ́ lóko ẹrú tí ì ṣe àwọn jẹgúdíjẹrá, àwọn olè ọ̀fọ́n. Mo gbàdúrà fún gbogbo wa lónìí tá a dúró lótìtọ́, ní orúkọ Jésù, ẹ̀mí wa ò ní bá a lọ. Lágbára Jésù, àwùjọ rẹ̀ ní ayọ̀ ní àwùjọ kẹrin aleluya ní ilẹ̀ Yorùbá Nation ní agbára aṣọ ọ̀rọ̀ mo sọ ní orí bẹ́ẹ̀ ni. Mi ò dá alábàtọ́ bá ṣe lè mí ṣe wòlíì Ọlọ́run aláàyè lẹ́mí. Nítorí náà mo ṣe kọ̀, mi ò sin oṣó, mi ò sin àjẹ́, mi ò tán babaláwo èké lọ, mi ò foríbalẹ̀ fóríṣà èké lọ. Ọlọ́run dúró ti Ọlọ́run nìkan, Jésù Kristi Yáwè, kó ba lè gbàdúrà lọ́jọ́ òní. Mo súre lónìí fún gbogbo wa pátápátá, ayọ̀ la ó gbọ́, nítorí ìlú ayọ̀ ló ń gbọ́ láwùjọ ọmọ Ọlọ́run. A ó máa gbúra ò nípa wa ni. Lágbára aṣọ Ọlọ́run, a ó máa gbúrò nípa wa ni. Gbogbo èyí tí mo sọ lónìí tó ta bá domi sílẹ̀, a máa rí pa ẹ̀ ni. Ó yá, a ó fi gbàdúrà láyé wa. Ó yá, gbogbo àwọn ọmọ ìmọ́lẹ̀ láwùjọ adúláwọ̀, Lónìí, láti òní lọ, a ò tún gbẹ́nì kankan sí láàrin wa mọ́. Ní orúkọ Jésù ti Bethlehem, a ò tún rí ikú kankan láàrin wa mọ́. Kò sẹ́ni tí ó ṣàìsàn mọ́ títí tá a fi gba Yorùbá Nation. Kò sẹ́ni tí ó ṣàìsàn mọ́ lágbára Ọlọ́run. Ikú dópin láyé wa. Ayọ̀ ní torí ìlú ayọ̀ la máa gbó láwùjọ gbogbo. Bíbélì sọ wípé ó ní ìbùkún ni fún ẹni tó fi Ọlọ́run sí àpótí rẹ̀, nítorí pé yóò sì máa dúró láéláé.